Kábíyèsí Lódùmarè, kábíyèsí Ifá, àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run káàkiri àgbáláyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran bàbá yín, ìran Yorùbá, àti ẹ̀yin gbogbo olólùfẹ́ ìṣẹ̀ṣe ipò ojú òní tiwa. Láàkọ́kọ́, àkọ́kọ́ kí gbogbo ọmọ Yorùbá oríire ti ọba tuntun tí wọ́n buwọ́ lù fún ó jẹ ní Ọ̀yọ́ Aláàfin, àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé kú oríire. Lórí ọ̀rọ̀ tó wá gbé bá wọn gan, ọ̀rọ̀ wàhálà tá a ṣe lónìí tí wàá padà yọrí síbi kankan lórí ọ̀rọ̀ Yorùbá táwọn DSS ní Alẹ́ṣinlọ́yẹ́ nìbàdàn bí tí wọ́n gbé. Torí awuyewuye tí ń lọ lórí ẹ̀, ní tọ́pọ̀lọpọ̀ ń sọ ni pé àwọn kan láwọn lọ bá ipò lóun ò nídìí ìrànlọ́wọ́ ẹnìkankan, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ Yorùbá ènìyàn kò wọn ò lọ bá kó lóun ò nídìí ìrànlọ́wọ́ ẹnìkankan o. Tẹ́ ẹ bá fẹ́ wọnú ọ́fíìsì DSS láti ẹnu ọ̀nà ìta ni mo ti ní kẹ́ ẹ pé ìkan lára àwọn táwọn jẹ́ DSS nínú ilé kó wá mú yín wọlé. Ìdí níta pé ọ̀pọ̀lọpọ̀ tó lọ bẹ̀ wọn ò tiẹ̀ rí ọ̀rọ̀ Yorùbá TV, wọn ò rí sójú rárá. Àwọn kan tí wọ́n gbà kí ó wọlé kó wọnú ọ̀dọ̀ DSS, òun nìkan ni lọ́ọ̀yà àti àwọn bàbá kan tí ọkọ lọ tó jẹ́ àwọn bàbá babaláwo. Ibi alọ́ládé yìí, ibi alọ́ládé yìí o, kí n tó sọ lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ Yorùbá ò sọ fẹ́ nìkan pé òun ò nídìí lọ́ọ̀yà o. Kò yẹ ṣe kéèyàn wà nù àhámọ́, wọn á fẹ́ rí kó wá ríyàn tí ó ràn lọ́wọ́, kó wá sọ pé òun ò nídìí èèyàn. Ibi àwa ń lọ gangan ládé yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, pẹ̀lú ìfẹ́ ta Ọlọ́run, olùfẹ́ ṣẹ̀ṣẹ̀, pẹ̀lú ìfẹ́ ìran bàbá yín, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Mo ò ọ̀rọ̀ asùkùránì ìyẹn ṣe ń lo ọjọ́ 5 níbẹ̀ lákàtà DSS lórí rẹ̀. Kò jọ pé a rí ọ̀rọ̀ Yorùbá TV gbà o, tẹ́yìn Yorùbá dá sí o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ̀yin lẹ́ẹ̀dá sí tá a fi lè gbà o. Ẹ̀yin lẹ́ẹ̀dá sí tá a fi lè gbà o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, pẹ̀lú ẹ̀ ń sọ fún yín bẹ́ẹ̀ nìkan máa fi lọ́kàn balẹ̀, bí lọ́ọ̀yà kan máa fi yàn bá fi wá lọ́kàn balẹ̀, irọ́ nípa o. Kò jọ pé a rí gbà o. Bẹ́ẹ̀ mi ṣe wọlé ni ní ìjẹta, a pa àwọn bàbá, àwọn àgbàlagbà. Kété tọ́rọ̀ ṣẹlẹ̀, mo pa àwọn kété tọ́rọ̀ ṣẹlẹ̀ tó bá ta gbọ́, èmi kò kú tètè gbọ́. Ọbẹ̀ làgbáyé náà pè mí pé Ta Ọlọ́run gbọ́ nǹkan báyìí báyìí. Kété tí mo gbọ́, mo pa àwọn babaláwo tó jẹ́ àwọn bàbá tí wọ́n bàdàn. Wọ́n láwọn ti ṣègbésẹ̀ nípa àwọn ti gbé lọ́ọ̀yà dìde. Wọ́n sì wá ń gbà mí lámọ̀ràn pé èmi ò sá mọ́ débẹ̀ ń tèmi o, torí pé tí n bá ilé débẹ̀ kéèsì wọn máa jẹ papọ̀ ní o, pé pẹ̀lú Kùránì tèmi náà sún jọ sí olókè láti ìjẹrin láti wá ń pe, mo ti wá ń pe àwọn bàbá wa tán wà ní ìjàjẹ ẹ, wọ́n ní wọ́n gba application wa, wọ́n ní wọ́n gba arákan wa, wọ́n ní wọ́n mú guarantor wa. Mo ti ń pè wọ́n láti ń follow up, follow up, follow up. Nígbà tó wá di àná, àwọn bàbá wa tán ṣètò, mo pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, ah, nọ́mbà wọn wà lọ. Òní mo tó ní mo bá sọ̀rọ̀ àtàlẹ́, mo ti wá pinnu pé ní tó bá gbà láàfin màdọ́bì DSS bí ẹnu kí n débẹ̀ kí n sì mọ́ wọlé ni wọ́n máa kúrò yìnbá mi ní ẹ̀yìn fẹ́ǹsì. Bí mo ṣe gbéra lónìí nù, ó wá di ọ́fíìsì DSS Alẹ́ṣinlọ́yẹ́ nílùú Ìbàdàn. Nígbà mò ń wò lọ́ọ̀kan báyìí ní àtàwọn tèmi tá a jọ wá, wọ́n súnmọ́ bẹ́ẹ̀. Èmi náà ń fojú wò, wọ́n fojú wò lọ́wọ́, wọ́n fojú rẹ̀. Nígbà tí àwọn ọkùnrin tó kan lára àwọn DSS tó wà lẹ́nu ọ̀nà wá ń sọ fún wa pé tẹ́ ẹ rí ẹnìkan kan ò lè wọnú bí láìsí pé bóyá àwọn ọ̀gá àwọn tó wà nílé bá ní kí wọ́n jẹ́ èèyàn wọlé. Wọ́n á pa àwọn àbá wa gẹ́gẹ́ bí wọ́n ṣe pé báyìí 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 la gbọ́, báyìí la gbọ́, báyìí la gbọ́. Ohun tèmi sì gbọ́ tá a fi dìde ni pé mo gbọ́ pé wọ́n ní bail condition, wọ́n ti fọ́n bail condition. Òun lè gbọ́ tèmi gbọ́ tèmi fi dìde.
Wọ́n á pa àwọn àbá mo bẹ̀rẹ̀ kí ni pé kí ni bail condition. Wọ́n á ṣàlàyé fún mi wípé inú kéèyàn rí senator, governor, honourable àbí rep kan pẹ̀lú ẹnìkan tí wọ́n dúró fún wọn. Bail condition option number 2, option kejì rèé. Ẹ lọ wá level 16, ẹni tó jẹ́ level 16 lẹ́nu iṣẹ́ ìjọba pẹ̀lú ẹnìkan. Torí mo fẹ́ ṣàlàyé ẹ̀ káwọn lè bá mọ̀ pé bail condition méjì ọ̀tọ̀ wọn fún wa. Ìkan tó bá wù wá la lè ṣe ń bẹ̀. Àkọ́kọ́, ẹ lọ wá senator, rep, honourable, governor àti president pẹ̀lú ẹnìkan. Ẹ̀kejì, wọ́n ní tẹ́ẹ̀bà wá léyìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ wá level 16 officer, level 16 staff pẹ̀lú ẹnìkan. Torí ẹ̀ lèmi wá fi gbéra, wọ́n wá ṣe gbogbo ìyànjú pé a kí ló ń ṣẹlẹ̀ tí level 15 staff ló wá wọ́n tó báyìí. Bẹ́ẹ̀ mi ṣe ta mọ́ra nu, mo wá level 16 staff kan o, mo pe lọ́ọ̀yà, àwọn àbá pe lọ́ọ̀yà, wọ́n ní wọ́n wà bá mi bẹ̀. President for Ifa Council Religion, bàbá mi FFF, àwọn náà bá wa ń bẹ̀. Nígbà tèmi ti pè wọ́n pé mo ti mú level 16 dé o, torí èmi ò rí tó lé nínú level 16. Nítòótọ́ ẹjọ́ yóò tó kún omú ní ká mú level 16 wa, ṣùgbọ́n nígbà táwọn ní kẹ́lẹ́ level 16 ní ká mú wá ń kọ́, agbègbè àṣàdé bẹ́ẹ̀. Èmi ò lè bá wọn súnmọ́ bẹ́ẹ̀ mọ́, torí wọn pa àwọn DSS ní létí ń sọ mi, ẹ̀bùn ta kété bó ṣe mọ́ ta kété. Level 16 tá a mú wá wọlé wá, ó wọlé o. Bàbá FFF wọ́n wọlé. Ìyá mi ẹni tó mọ́ sẹ́mtì fún wa, Àjọkẹ́ àbí, àwọn náà wọlé. Àwọn tẹ̀ tó fẹ́ mú àwọn kan tó mú, àwọn tó mú lọ́ọ̀yà kan dání látẹ̀kọ́, lọ́ọ̀yà tó mú dání látẹ̀kọ́, wọn ò jẹ́ kí yẹn wọlé. Lọ́ọ̀yà àǹtí lọ́ntì ẹ̀ àwọn ságbé lọ́ọ̀yà dì àtàwọn bàbá wa, wọ́n wọlé. Èmi ti ta kété bí mo ti mọ́ ta kété. Èmi ti mo ti level 16 staff tí mo gbé wá, mo ti ní kí wọ́n tẹ̀lé wọn lọ. Nígbà tá a wọnú ilé, gbẹ̀gẹ́dẹ́ gbiná o. Nígbà tá a wọnú ilé ni o, rà àwọn ló wọnú ilé, wọ́n á Fèmí lábọ̀ ọ̀tá ni gbẹ̀gẹ́dẹ́ gbiná o. Wọ́n ní ọkọ̀ sọ fún àwọn pé Ọlọ́run yọmọ ta lọ́lọ́run apò wọlé ni, ipa àwọn sọ́kò wọlé ni. Àṣé wọ́n ní kámẹ́rà lẹ́nu géètì ń ta tẹ́ fi gbogbo tá à ń ṣe. Ọlọ́run lọ́yọmọ ta lọ́lọ́run, àwọn sọ́kò wọlé ni, nípa pé lọ wọlé ni, Ọlọ́run àwọn ò jẹ́ kéṣì àwọn méjì papọ̀ ni. Bí ẹni pé mi náà ti mọ̀, láwọn sọ́kì wọlé ni. Wọ́n wá sọ wípé àwa kó gbogbo passport, international passport tí level 6 mú lọ́gbọ́n dání pẹ̀lú passport pẹ̀lú bàbá FFF tí wọ́n náà wọ́n kó, wọ́n ti submit ẹ̀ pé káwọn fi release. Tẹ́tí wọ́n táwọn DSS wí. Àwọn DSS wá sọ wípé wọ́n níjọ́ tí àwọn fún wọn ní bail condition, wọ́n níjọ́ náà ní lọ́ọ̀yà wa ló ti tọwọ́ bọ̀ wípé kí wọ́n ṣáàjì ẹjọ́ sí kóòtù, wípé àwa pé àlè meet up pẹ̀lú bail condition. Ọ̀rọ̀ yìí dùn mí o. Tá a sọ pé gbogbo báwọn bàbá wa ẹni máa ń dáfá, ẹni máa ń dáfá fún yẹn, tó ń fá tún yẹn lẹ̀. Mo wà dáfá fún lọ́ọ̀yà level 16 yẹn, wọ́n wà lọ́ọ̀yà fún ẹni tó jẹ́ staff level 16 rí. Táyé pé nígbà tí wọ́n ní ká mú level 16 staff wa, a wà rí lọ́ọ̀yà wa tọwọ́ bọ̀wé wípé kí wọ́n charge sí court. Kò tiẹ̀ tí mo opinion bóyá rí àbá ní rí. Tẹ́sí mọ̀ pé ọ̀rọ̀ wá dàbí ẹ tó fẹ́ sọjá tí ń fi kó rárá ni. Nígbà máa fẹ́ sún yàn jẹ́ tí ń fi kó rárá, àwọn náà wá gbogbo ọ̀nà tí wọ́n mọ̀ gbà mú wa lọ́wọ́, mú wa lọ́wọ́ tá a fi ní bọ́. Àti wá kó sí wọn lọ́wọ́ báyìí ní ìsìnbáyìí. Àti kó sí wọn lọ́wọ́ báyìí torí èrò ọkàn tèmi ní pé gbàtà ti débẹ̀, tàbí ká mú level 16 staff wa ká sì mọ̀ nìkan sí i. Nígbà tá a pé bail condition nìyẹn, ọkàn tèmi ti balẹ̀ pé àgbàjáde lónìí, àgbàjáde lónìí. Kódà inú mi ti ń dùn. Àyè mọ́yìn sọ pé lọ́ọ̀yà wa níjọ́ táwọn ti fún ní bail condition ló ti tọ́ bọ̀wé pa àlè mi tọ̀ ọ̀kùn. Ó tiẹ̀ wá, ẹ tiẹ̀ sọ fún wa náà. Ẹ wo lórí ẹjọ́ ìyá ní lọ́ọ̀yà gidi o, a ní lọ́ọ̀yà gidi o. Èmi ò lè tán mú wa ò gidi o. Òun báwọn lọ́ọ̀yà tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n nù. Mo ìfẹ́ kẹjọ́ tó bọ̀rọ̀bọ̀rọ̀, mo sọ ilé mo tún sọ. Bí wọ́n ṣe ní ká lọ gbé fún wọn ṣe fún bail condition tí lọ́ọ̀yà wa sọ pé àlè meet up, ìpè kí wọ́n ṣàyẹ̀ sí kóòtù. Ṣé ó mọ sẹ́nu ni àbí Ẹ̀ tẹ̀ jẹ́ wá gbé condition náà. Mo fi sọ pé ṣé bí àwọn àbáwá ṣe máa ń dáfá tó òun wà rí level 16 officer staff kankan tán dáfá fún rí kankan tiẹ̀ jírí kiri ká pè ìtàn ariwo táwọn èèyàn ń bọ́ lóní pé ìtàn ní káwọn wá wá ti pọ̀ jù, kí wọ́n ní ká wá wá tó pọ̀. Option méjì wọ́n fún wa: ẹ̀mú senator tàbí kó jẹ́ governor, tàbí kó jẹ́ rep, tàbí kó jẹ́ èèyàn tó jẹ́ rep, member of House of Assembly kan pẹ̀lẹ́ nìkan, tàbí kẹ́ mú level 16 staff kan pẹ̀lẹ́ nìkan. Option méjì ni, ìkan láàmú méjì lọ́yọ̀ wà jẹ́ kò wá. Ó wá sọ fún wa pé ẹ já wá level 6 staff o, àbí káwá báyìí o. Ó tọ́ bọ̀ wípé a lè rí ipa lè meet up pẹ̀lú condition tán gbé wá sí. Nígbà tá a débẹ̀ lónìí, wọ́n á gbèwé tí lọ́ọ̀yà tọwọ́ bọ̀, wọ́n á gbé sí lọ́ọ̀yà pé àtibọ̀ ló tọwọ́ bọ̀ pé ẹ̀ lè meet up condition. Àwọn bàbá wa sọ pé ó dá síbọ̀ ló tọwọ́ bọ̀ àti bá meet up báyìí, wọ́n ní òṣèṣe mọ́. Gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáláyé, ẹ gbà wá o. Bó o lẹni yìí, bó o ní òsì ní jìyà ní tí ò ní túmọ̀. Torí mo ti ń gbọ́ táwọn kan náà sọ pé ẹ ọ náà ṣe sọ Kùránì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nílùú Nàìjíríà táwa yìí, òfin wo ló ní kó rà wé? Ṣé printing press kọ́ ló print Kùránì ni ló ní kó rà wé, kó sì wọ̀, kó dáná sun, kó mọ́ lè dáná sun? Tẹ́ bá tẹ́ àfẹ́ kó ya Kùránì yìí, ẹ lọ sí ibi tí wọ́n ń ta gbogbo, ibi tí wọ́n ń ta Kùránì, ẹ lọ ra Kùránì ọwọ́ gbogbo wọn, àbí kẹ́ni kó print close printing press tán ní ta Kùránì, kẹ́ ẹ ra gbogbo Kùránì ọwọ́ wọn, tàbí kẹ́ ẹ mọ́ screen àwọn tó bá fẹ́ ra Kùránì lọ́wọ́ yín. Ẹ lè screen àwọn tó bá ra Kùránì bẹ́ẹ̀, Christian àbí Muslim. Ìsọdárí textbook wọ́n tàbí textbook náà ni. Má ṣe wá mú textbook tí mo lọ rà tí wọ́n á ti náà bọ̀ tí a sọ pé àtijọ́ ọmọ náà ti pọ̀ jù. Ìgbàgbọ́ àwọn kan ní, ìgbàgbọ́ àwọn kan ní kíni ìwé kíni ní ìwé. Ọmọkùnrin tó wá sí online tó wá mú kí n fa tí ń dànù, tó ní ifá yín rè o, ifá yín rè o. Torí tí mo sọ yìí, ẹ̀yin mùsùlùmí ẹ̀ dálẹ̀ Yorùbá rú. Ọlọ́run, ẹ̀yin lẹ́ dálẹ̀ Yorùbá rú. Bàbá wa gbọ́ pé àbá kan ló ní màálù, ó mú ẹ̀kún eégún lé wọn, ó sun ẹ̀kún eégún táyé pé kò mọ àwọn tó jíya rẹ̀, àlè rí mọ́ láíláí, ó mú ó sun. Sáwọ oníṣẹ̀ṣe táyé pé eégún àwa la ní, sáwa lọ gbé ẹnu ikú sọ̀kún eégún. Ọmọkùnrin tó sojú náà gànà tó ń da ike fánù, sáwa lọ gbé pé ẹ ó ṣe lè sun kífá wa. Ẹ wá dúró, òrìṣà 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 tó ti sun, ǹjẹ́ àwa lọ gbé nìkan rí táyé pé táyé bá mú textbook táyé pé kò ju ₦5,000 lọ, ẹ wà fẹ́ kú. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ dìde sọ̀rọ̀ yìí o, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ọgbọ́n bí wọ́n ti gbé ọ̀rọ̀ Yorùbá TV lọ́lẹ̀ Haúsá wọn wà o. Ọgbọ́n tó lè gbé ọ̀rọ̀ Yorùbá wọ́n gbé lórí àwọn Haúsá o. Ó dà ìkún láwọn bí wọ́n sẹ̀sùn fún wọn kan ọ̀yẹ́ fìyà jẹ́ ń bá sùkúrà ní báyìí. Màkà máa sọ pé ẹ kí ni ẹ̀ náà sì lè sùkúrà ní. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni sẹ́. Kò sófin tó ní kó ràwé kó mọ́ sùn, ṣe bí písí pẹ́ẹ́sì ni. Kò sófin tó kó ràwé kó mọ́ sùn. Tìbẹ́ nìkan ló mú báíbù Kùránì ọpọ́n fá bí tiẹ̀ ló tún mú báíbù Kùránì ọpọ́n fá ó sì jó. Tí mo ló lọ ra nǹkan rẹ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ gbà wá o. Gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbàláyé, ẹ gbé àwọn agbẹjọ́rò tó pójú òṣùwọ̀n dìde o. Ẹ pé àwọn agbẹjọ́rò tó pójú ojú òṣùwọ̀n dìde o. Àwọn tó wọlé tí Balógun sọ fún wọn, ẹ já fẹ̀yìn sínú. Gbọ́n Balógun kò fìgbà kan fẹ́ nìkan pé ẹ mọ̀ dá sí o, torí táwọn kan ń gbé kiri nù. Àwọn tó wọlé tí a lè tí Balógun sọ, ẹ já fẹ̀yìn nínú náà. Gbọ́yìn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ̀yin lárabà lárabà, ẹ̀yin bàbá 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 wa, ẹ dákun, ẹ dìde o. Ẹ kú gìrì mọ́rọ̀ yìí, ẹ já kú gìrì mọ́, ẹ já múra sí i, a múra sí tó tẹ́pá múra sí tó ni. Nígbà tí àwọn bàbá dìde, wọ́n gbé lọ́ọ̀yà dìde wọn, tí wọ́n sì wá sọ fún lọ́ọ̀yà kí kó lọ mú nǹkan báyìí wá. Apá àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ gbà náà tí mo ní sọ fún pé a já tiẹ̀ lọ wá ná, tàbí wọ́n ní àwọn ní fún wa ń gbé kọ́ndíṣẹ́ jẹ́ jẹ̀jà lọ, ó jẹ́ ẹ̀já lọ wá ná, kì í ṣe pé wàá tọwọ́ bọ̀wé pé ẹ̀ lè rí kí wọ́n ṣàjẹ́ sọ́sí kóòtù. Ìmọ̀ bá wọn bí àwọn lọ́ọ̀yà máa ń gbọ́n jù ní o. Iṣẹ́ tẹ̀sẹ̀ máa ṣe, ẹ̀yin lọ́ọ̀yà, iṣẹ́ tẹ̀sẹ̀ máa ṣe. Ok, káfílẹ̀ lọ́hùn, káfílẹ̀ ọjọ́ kóòtù tá àti ìmọ̀ déètì tí mo ti fún wa déètì, káwá dúró dé ní tẹ́lẹ̀ kó sẹ́yìn náà nù káwọn mọ̀ fìyà jẹ́.
Bọ́n ṣe lọ́rọ̀ mi lọ́rùn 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 tí mo fi lóṣù 3 láàmú wọn nù. Ìjọ tó lé lóṣù 3 tó pé láì gbẹ̀m jọ́nà mo jáde. Ọ̀rọ̀ Yorùbá TV tẹ̀sí ń wò yìí, ó lọ sá o, ó lọ sá o, kí n mọ sọ̀kọ̀ díṣẹ́ rẹ̀ fún yín o, ó lọ sá o. Ẹsẹ̀ kan ló ní o, ẹsẹ̀ rẹ̀ òpè méjì o, ẹsẹ̀ ń dùn o. Tẹ́lẹ̀ sí mọ́rin tagétagé o, kì í ṣe ẹni tó lẹ́mìí o. Kọ́lọ́mọjà agbóla burú sí o, kọ́lọ́mọjà ara ìdá o. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà níléeṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye.
Ẹ ṣé àdúpẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú ló tún polówó àtọ́pẹ̀ ní awogbarun, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogbarun yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mú ní gbogbo tẹ̀lé sọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti móbi wọlé tí lè fi.
Ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè é, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lólómi, ló wà lórí ẹ̀fọn.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ ìyẹ̀wò lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá fẹ́ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́, òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So tá bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yóò lé mílíọ̀nù ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abíyá ń gà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn yìí bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú tó máa rò bóyá oyún ló wà ńbẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ńbẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹkún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìrìn díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù, ẹ̀ ṣé ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí iṣẹ́ àwọn eléyìí?
Ẹ ṣé gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà kò rówó kó jọ àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé lẹ́yìn ìṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túdè fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túdè. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó bẹ́ẹ̀ ayé ẹ ló ti mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀ka tó túdè lè wà bí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí ló.
Ẹni tó bá ti ní túdè yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwà ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ́bìbà. Tábánikà máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú ni tẹ́ tójú bá yún, lójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní wíwòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn táwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ni iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbowó ní bàjẹ́. Ó kí ọgbọ́n ojú òní tiwa o, ẹ kú gìrì, ẹ dìde o,